Tara. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Oh, I welcome you once again to my channel. If you are new, click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is English and Yoruba. Thank you once again, guys. Don't let me talk too much. Don't forget to patronize your baby girl. I have beautiful blended wigs and I deliver worldwide. Available for any online WhatsApp Gbeborun if you are interested. My contact is on the screen. Thank you once again, guys. Let's get into today's Gbeborun. Ó ti pẹ́ tí mo ti fẹ́ ṣe Gbeborun eléyìí náà anyway.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá ra irun o. It is not all of us that we have money to buy big big hair. Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá ra irun, àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́ ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn.
Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bó lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.
So recently, Violence Headquarters brought out about the commotion happening in the home of Femi Adebayo, our, no, mi ò ní sọ pé veteran, our actor, our Nollywood actor, a very successful one at that. And also Funke Akindele, a very, very successful Nollywood actress as well. I'm going to give her because her accolades, she deserves it any day, anytime. And then no, there's nothing like any banter about Funke Akindele is not going to be welcome. You know, we always give her a ṣé butterfly, àbí umbrella, whatever you want to call it, sha. She's really good and we love her. We love her. We love her. We don't normally want to talk about any scandal that has to do with her because we love her. That being said, and yes, for real, for real, ìyàwó, ẹ má jẹ́, ẹ má bẹ̀rẹ̀ yẹn sọ Yorùbá díẹ̀, mi ò gbọ́ English, ẹ má bínú. You know, I'm not, English is my second language, so I'm sorry if I don't speak some words, àbí if my English is not correct. English is my second language, so ẹ má bínú. Now, ìyàwó Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Aládùkẹ́, the thing is, she's a very jealous lady, accepted, very jealous, yes, especially when it comes to her husband. She's one of those housewives tó máa ń tè lọ́kọ, tó máa ń fẹ́ mọ obìnrin tó ń bá sọ̀rọ̀, obìnrin tí ò bá sọ̀rọ̀. Ìwọ tó bá fẹ́, maybe because bóyá bó ṣe fẹ́ fẹ́ ẹ Fẹ́mi Adébáyọ̀, I don't know, but I think she's always one step too, àbí when it comes to fún, I mean, yeah, tó bá ti dọ̀rọ̀ Fúnkẹ́ àti ọkọ ẹ̀, ó dà pé ó máa wà more interested or any other woman. Tó bá ti dọ̀rọ̀ ọkọ ẹ̀, ó dé obìnrin tó ní ìgbóná ara, bóyá nítorí pé ó mọ̀ pọ́kọ òun ní ó like obìnrin, ó dẹ̀ máa ń kó obìnrin ni, a kò mọ̀. Ṣùgbọ́n Aládùkẹ́, tí Fúnkẹ́ bá máa fẹ́ Fẹ́mi, kì í ṣe ní ìsìn. Kódà, I'll be very very disappointed in Fúnkẹ́ if she stylishly stylishly still shopping the work of Fẹ́mi lábẹ́lẹ̀. Me personally o, I'll be very disappointed in her. Abeg, abba, okó pọ̀ náà, àìmọye okó tó yapa Fẹ́mi bíi ti báwo? Nǹkan tó o ti jẹ tó o ti fi í lẹ̀, nǹkan tó o ti jẹ tó o ti fi í lẹ̀, ó jẹ́ ògbéjù lẹ̀ ni. That's it. Bóyá ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ò mọ̀ wípé Fẹ́mi Adébáyọ̀ nearly married Fúnkẹ́ Akíndélé o. Bóyá woman yẹn ò mọ̀. Maybe she did not know how deep Funke and Femi Adebayo's relationship was then. They nearly got married. In fact, ká ní pé Fúnkẹ́ ní oyún fún Fẹ́mi ni, Fẹ́mi máa fẹ́ Fúnkẹ́. Bẹ́ẹ̀ ni, Fẹ́mi máa fẹ́ Fúnkẹ́ torí Fẹ́mi fẹ́ fẹ́ Fúnkẹ́. It is his father, bàbá ẹ̀ ni kò fọwọ́ sí kí Fẹ́mi fẹ́ Fúnkẹ́. Ṣùgbọ́n ká ní pé Fúnkẹ́ ní oyún nígbà yẹn, We all know Funke had a little bit issue with fertility and all that. Kì í ṣe nǹkan tó new. Ká ní pé ó ní oyún ni nígbà yẹn, mo mọ̀ pé Fẹ́mi máa fẹ́ by force nítorí pé Fẹ́mi fẹ́ fẹ́. But àwọn family Fẹ́mi ni kò gbà, especially his father, especially his father. Even though when Funke eventually left him to marry this man, ṣé Alumoruf tó ní filling station yìí, Alumoruf, one guy like that ní ó dà pé his family, ṣé láti Òṣòdì àbí Island, mo mọ̀ pé family man ní bọ̀bọ̀ yẹn, wọ́n ní filling station kiri nígbà yẹn tí wọ́n jọ fi ń gbé ní kí ló ti ń pè, Adeniyi Jones. For you to know wípé mo mọ story yẹn dáadáa nígbà yẹn, torí kì í nítorí wípé mo mọ story yẹn dáadáa, including that her first husband. She married that man when ìgbà tóun àti Fẹ́mi fira wọn sílẹ̀. Fẹ́mi fẹ́ fẹ́ ẹ mọ̀, a relationship that you dated to the extent of getting married. In case Aládùkẹ́ àbí Oníyán, in case you don't know, it was not just a casual fling between Femi and Funke then. It was not just a casual fling. Kì í ṣe pé wọ́n kàn dóra wọn. Relationship tó jẹ́ pé wọ́n fẹ́ fẹ́ra wọn sílé ni, àfẹ́sílé ni relationship yẹn tí everybody mọ̀. Àwọn family, especially bàbá Fẹ́mi, ní kò gbà. His mother was alive then, ó fọwọ́ sí, but the father did not allow, kò fọwọ́ sí. Ká ní pé ó lóyún ni, Fẹ́mi máa fẹ́ pẹ̀lú, ó máa fi toyún yẹn wọlé sáwọn family ẹ̀ lára láti fẹ́ Fúnkẹ́. Later on là ń gbọ́ wípé bóyá bàbá Fẹ́mi lọ check ẹ̀ wò, wọ́n dẹ̀ jẹ́ kó yé wọn wípé Fúnkẹ́ o, ó máa lókìkí nínú iṣẹ́ wọn yẹn tọ́jọ́ ń ṣe, ó máa lókìkí tó kìkì ẹ̀ máa bo ti Fẹ́mi mọ́lẹ̀ tán bá fẹ́ ra. Later là ń gbọ́, later ni àṣírí yẹn ń jáde o, allegedly, nítorí wípé nígbà yẹn rumour wá ń jáde láti bà orúkọ àwọn, bóyá àwọn agbọ̀rọ̀dù ni, mi ò mọ̀, but nígbà yẹn rumour yẹn wá ń jáde wípé láti bà rumour yẹn, ó wá ń ba orúkọ Fúnkẹ́ jẹ́, to pull her down. Àbí nígbà tí rumour bá ń sọ wípé Fúnkẹ́ ti dó bàbá Fẹ́mi rí nínú industry nígbà tó sì ń struggle, ìpè Fúnkẹ́ ti dó bàbá Fẹ́mi Adébáyọ̀ rí, nítorí ẹ̀ ni bàbá yẹn ò ṣe gbà kí Fẹ́mi fẹ́ ẹ, ni ò ṣe fọwọ́ sí. That was the rumour, and to me, I think the rumour láti mú ojú kúrò lára Fẹ́mi àbí láti mú ìtìjú kúrò lára Fẹ́mi nígbà tí Fúnkẹ́ fi sílẹ̀, to pull Fúnkẹ́ down, ni rumour yẹn ṣe ń jáde nígbà yẹn wípé Fúnkẹ́ o, ẹ bóyá ọmọ burúkú ni, gbákan àwo kan, nǹkan tó máa mí nìyẹn pàtí tó máa sọ wípé she slept with the father of her boyfriend to marry. That was the rumour then, until we now got to hear later pé, ah, bàbá lọ wò ó, wọ́n ń jẹ́ kó yé bàbá pé tí Fẹ́mi bá fẹ́, tẹ́ bá jẹ́ kí Fẹ́mi bá fẹ́ Fúnkẹ́ o, ògo Fúnkẹ́ máa tàn nínú iṣẹ́ yẹn o, tó máa bo ti Fẹ́mi mọ́lẹ̀. Later làṣírí yẹn ń jáde nígbà tí rumour tibí ti jáde láti pull Fúnkẹ́ down wípé ó ti dó bàbá Fẹ́mi ni bàbá Fẹ́mi ò ṣe gbà nígbà yẹn. Now, ìyàwó Fẹ́mi Adébáyọ̀, ó kàn máa fi ọwọ́ ara ẹ̀ fi tú ilé ẹ̀, which you have already done, because your husband Fẹ́mi packed out from the house when her wahala and her nagging, ranting was too much. So tí Fúnkẹ́ tó bá máa nǹkan tó yẹ pé ó ti fẹ́ okó tó ti dódódó tó ti filẹ̀ ni, Tí òun ṣe pé bóyá ó yọ ọdọ́, kò yọ ọdọ́ bèlèǹtà sí nísìnyí wá ní Fúnkẹ́ wá máa yọ Fẹ́mi dó. Abba, Fúnkẹ́ ní level now. Fúnkẹ́ ò ní máa yọ okó dó without, tó bá máa dó okó o, ó máa dó with her full chest ni. Bèlèǹtà sí okó tó jẹ́ pé ó ti dó látọdún wo sọ́dún wo, láti yí ẹ̀ wo sí yí ẹ̀ wo, tí òun ṣe pé bóyá ó yọ ọdọ́ nígbà yẹn, okó tó dó tó jẹ́ pé okó tó fẹ́ fẹ́ ẹ sílé, tó fẹ́ dó marry. So it was not just a casual fling. No, it was not. He wanted to marry her ni nígbà yẹn. I think the wife kò mọ̀, ó lè mọ̀ pé wọ́n ti fẹ́ra rí bọ̀, kó má mọ̀ bí relationship àwọn méjèèjì ṣe deep nígbà yẹn. Bóyá nítorí ẹ̀ ló sì lè máa rò wípé bóyá Fúnkẹ́ lè máa yọ ọdọ́ àbí kí Fẹ́mi sì máa yọ Fúnkẹ́ dó. Rárá, bólé tẹ, even though Funke is not in any man's house, she's not married to any man at the moment. Or quite alright, she does not trust her husband. Ìyá oníyán does, I used to call her ìyá oníyán, ẹ má bínú. It's just me that used to call her ìyá oníyán àbí Sisi oníyán. Nǹkan tẹ́mi máa ṣà ń pè wọ́n nìyẹn, ẹ má bínú o. Sisi oníyán does not trust her husband. Ìyẹn Fẹ́mi. She might have her reasons, òun ló dẹ̀ mọ̀ o. What rocks your boat might not rock my own. That is her life, that is her marriage, and that's her man. She does not trust her husband. That would be the reason why she will think that her husband might still go and be wanting to shop Funke Akindele's iṣẹ́ underneath. Àwọn ò rí Fúnkẹ́ bẹ́ẹ̀. Fúnkẹ́ bá ń jẹ okó kan, ó máa jẹ́ with her full chest ni. She too big kó máa jẹ okó lábẹ́lẹ̀ láì ṣe pé bóyá wọ́n fẹ́ nà án àbí bèlè ta sí okó tó jẹ́ pé ó ti jẹ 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 tó ń fẹ́ fẹ́ sílé láwa bẹ̀rẹ̀ sí sọ pé òun fẹ́ lọ máa yọ́dọ́ ní ìsìn torí pé òun ò sí nílé ọkọ. Ṣé okó tán ní gbòòrò ni? Ṣé bọ̀bọ̀ tán ní gbòòrò ni? Táwa wá okó ní òwá ní rí okó, àwa jẹ́ okó Fẹ́mi Adébáyọ̀ tó ti jẹ, tó ti gbé jùlẹ̀ látọdún wo sọ́dún wo ló máa wá ṣẹ̀ṣẹ̀ wá rán gbé ní dání ní ìsìn pé òun fẹ́ máa jẹ́, òun fẹ́ máa jẹ́ lábẹ́lẹ̀. It's very unfortunate that Funke even had to put out a statement concerning it. And I love how she, you know, how her statement, mo like bó ṣe kọ statement yẹn. Sisi Oníyán, you don't trust your husband. But if you don't trust your husband, don't trust him. Síwájú, gbé yẹn síwájú. Do not bring Funke's name into it. Funke ti ju kó tún máa yọ okó Fẹ́mi dó lábẹ́lẹ̀ lọ. After that relationship then, she got married to this man, Mr. King, mo ti gbàgbé orúkọ man yẹn, but mo mọ̀ pé wọ́n ní filling station kan tó ń jẹ́ Alumoruf nígbà yẹn. Before she left that man and got married to JJC. And she's no more with JJC. Though, in between her marrying that man, I think in between then, she shop Fashola. Yes, ó jẹ́ṣẹ́ Fashola in between them. Ìyẹn Fúnkẹ́, ó jẹ́ṣẹ́ Fashola in between them. Bóyá àwọn kan ò dẹ̀ tún gbọ́ solo yẹn rí o, tẹ́ bá gbọ́ solo yẹn, òun lẹ ti gbọ́ yẹn. Ó jẹ́ṣẹ́ Fashola nígbà yẹn náà in between them. But then she cannot shop Fẹ́mi Adébáyọ̀. Ah ah ah. Movie pa wọ́n pọ̀. She was in his location because of the movie that they are doing, shooting together. And yes, the way this sister Oniyan does not trust her husband reach, any iṣẹ́ tó bá ń ṣe, ó máa make sure pé òun ni caterer tóun fẹ́ dáná. That is her job anyway. But then mi ò ṣọ́ọ̀kù tó bá jẹ́ pé mi ni o, that is me o, our opinion o, tó bá jẹ́ pé mi ni o, bí pé mo tẹ̀ wá jẹ́ caterer, ọkọ mi wá jẹ́ eléré, ó wá ní movie tó ń shoot tàbí kankan wà lókè, màá wá make sure pé
Tó jẹ́ iṣẹ́ ọkọ mi, pé èmi ni mo máa jẹ́, èmi máa jẹ́ alásè níbẹ̀, nítorí pé mo ṣàfẹ́ máa ṣọ́ ọkọ mi kí n má bàa lè fún ní breathing space. That's the only reason why she's doing that, making herself that she will be the caterer. Any job or any location tí Fẹ́mi bá handle, ó máa make sure pé òun lòun jẹ́ caterer. Gbogbo ẹ̀ náà láti máa ṣọ́ ọkọ ẹ̀ ni, nítorí pé kò trust ọkọ rẹ̀, kò trust ọkọ rẹ̀. That is what is happening in their house, in their home o. Àwọn dẹ̀ ló mọ̀ yẹn. But I would have thought by now she would have amend whatever is going on with her trust or no trust her husband. Probably because of bó ṣe rí ìfẹ́. Torí à ń gbọ́ náà wípé òun náà ló mọ bó ṣe ṣẹlẹ̀ bí Fẹ́mi àti the other first wife ṣe fira wọn sílẹ̀ kó tó wá fẹ́ ẹ̀. Ìyẹn lẹ́yìn Fúnkẹ́. That is their problem. That is her husband and the family's problem. Come and sort it out. But bringing Funke into it, ó wà very degrading. Very degrading. Uh-uh. Ṣoko wa tán níta ni a wá jẹ́ nǹkan tó ti jẹ látọdún wo sọ́dún wo ló fẹ́ wá padà ní wàá tí wàá máa yọ̀ jẹ lábẹ́lẹ̀ pẹ̀lú gbogbo status tí Fúnkẹ́ ní. Eh? No now, no now. No, it is embarrassing to even be calling her name that she's shopping Femi Adebayo's work. Lábẹ́lẹ̀ with her, with all those her status. Ní oko tó ti jẹ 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 látọdún wo sọ́dún wo. Ah ah. Èèyàn máa ń gbé, èèyàn máa ń fúnra ẹ̀ àbí? Mi ò lè sọ, mi ò, I can't say for Fẹ́mi wípé ṣé ó yẹ kí Fẹ́mi, obìnrin tó yẹ pé o ti fẹ́, tó ti filẹ̀ látọdún wo sọ́dún wo, wàá tún wá padà pé o fẹ́ lọ máa jẹṣẹ́ ẹ̀. Ọkùnrin, àwọn ọkùnrin èmi ò lójú tì irú ẹ̀, but obìnrin àbà èèyàn ò tẹ̀. Even thinking Funke would do such a thing is degrading to her name, to her organization, to her maid. No now. Sisi oníyán, ẹ̀yin àti trust tẹ́ ẹ̀ ní fọ́kọ yín, ẹ wá síwájú. Ẹ ti mọ̀ wípé ọkọ yín like obìnrin, ẹ wá síwájú. Bringing Funke name into it is very degrading, madam. Very degrading. You are always fighting women back and forth over your husband. That's your problem. Don't bring Funke name into it. Abba, it's very degrading.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure. A ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà ẹ̀ lélẹ̀. Tẹ́ bá rí àgbo ọfà yẹn, ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá a máa ń ṣe, tá a máa ń fi ọtí ṣe látorí iná, tá a máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, àwa yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá a bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi: infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fọ́mọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin. Anything tẹ́ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi, tẹ́ bá ti fẹ́ lẹ máa sọ fún wa.
Tẹ́ bá ti fẹ́, à sọ fún àwo ń ṣe, àwo ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, à bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, fáwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ pọ̀ ní bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ àbí tábẹ́ bá fẹ̀ jù àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé mọ̀ pé time Nigeria is not the same. Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látòrí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀, size kékeré rè, size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ́ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀, ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ́ bá dẹ̀ ní half, tẹ́ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí, 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso, UPS sì ń gbé, a ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So but àwọn kan dẹ̀ ṣe ń cargo, a ṣì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you ma.
Let's quickly get into today's Gbogbo, today's Solo Makinde. We all know this actress, Biola, actress Biola. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rà pé AKA Eyín Ìṣó, yes, mo rántí gbà yẹn tó yẹ pé nickname wọn nínú industry, Biola Eyín Ìṣó, posted something of recent that she separated from her husband. Is it not less than a year ago when this particular actress, nígbà tó ń bọ̀ta tí wọ́n sọ wípé àwọn bímọ a baby boy through surrogacy? Everybody was happy, prayed for her and everything. She explained how that she has been having miscarriage, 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 and at the end of the day, her doctor advised her to go for surrogacy, and she opted for it, and it was okay between she and her husband, and everything was fine. Seriously, kì í ṣe gbogbo nǹkan, even though it is her choice for bringing it to social media, because tó bá gbọ́ ọmọ wá social media, tí ò bá lament pé èmi kọ́ mo ní oyún o, tí gbogbo wa mọ̀ pé òun kọ́ ló lóyún o, a dẹ̀ rọ́mọ lọ́wọ́ ẹ̀, ó ṣe sẹ́rẹ̀. Ayé ti, ilé ayé ti lajú. We are in the 21st century. There's nothing wrong with surrogacy. There's nothing wrong with that. There's nothing wrong with IVF to conceive. There's nothing wrong in it. Àti ọmọ IVF o, ọmọ surrogacy o, ọmọ natural conception o, ọmọ sì lọmọ ń jẹ́.
Ọmọ so far tó jẹ́ pé bí kò ń ṣe pé o lọ ra ọmọ, kàkà kó o lọ ra ọmọ, kúkú lọ adopt. Ẹni bá bímọ, ọmọ ló máa sín. Ẹni tí yóò bí náà, ọmọ náà ló kú máa sín. But then doing surrogacy, doing IVF is not something to be ashamed of, and it's not something tí àwọn obìnrin, eléyìí tẹ́ ń ṣe ọ̀rọ̀ ọkùnrin o, tí àwọn obìnrin tá a máa fi máa bú ara wa. Surrogacy, IVF is not, kì í ṣe nǹkan tá a máa fi máa sọ̀rọ̀ síra wa àbí tá a máa fi máa búra wa. That is, ẹni tí ò bá ní natural conception àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ká wá máa fi máa bú àbí ká máa compare ẹni tó lóyún natural àtẹni tó ṣe IVF àbí àtẹni tó ṣe surrogacy, ká máa fi compare ara wọn. Kò tẹ̀ tọ́ sáwọ́ obìnrin. Tó o bá ní titi ẹ easily, tó o gbé láyọ̀, tó o dẹ̀ sọ láyọ̀, dúpẹ́. Kì í ṣe wípé bóyá o better ju ẹlòmíì tó ń wárú ẹ̀ lọ tí ò rí, tóun lọ ṣe IVF àbí tó lọ ṣe surrogacy. Ìwọ tó o bá ti ṣàbíamọ obìnrin, ó yẹ kó o understand lórí issue tó máa wà pẹ̀lú fertility láàrin àwọn obìnrin sóbìnrin. If you have your own easily, if everything happen, both pregnancy, both everything happen for you easily, thank your God. Má fi fojú yẹn fi wo ẹlòmíì, má fi ojú yẹn fi wo ẹlòmíì. Ẹlòmíì ń wá kò rí, ẹlòmíì tó ní tó ń bàjẹ́, tó ń bàjẹ́, àbí tó ní medical condition kan tí ò lè gbé. Ayé ti lajú, ojoojúmọ́ ni new technology ló ń dìde. Kò sí nǹkan kan tó wà, kò sí nǹkan kan tó bad àbí tó bàjẹ́ téèyàn bá ṣe surrogacy àbí téèyàn bá ṣe IVF. Káwọn obìnrin ká stop àti máa fi yẹn máa fi máa búra wa ni kò kí ń jẹ́ káwọn obìnrin èmi fẹ́ share willingly, even though you owe nobody any explanation. So far tí o bá ń ṣe wípé bóyá o lọ sí àwọn baby factory tó lọ ra ọmọ, wípé o ṣe IVF àbò ṣe surrogacy, o ò owe anybody ní explanation ìdí tó o ṣe ṣe àbí ìdí tó o ṣe ṣe, àbí kó o ṣàlàyé pé IVF ni mo ṣe o àbí surrogacy ni mo fi bímọ o. O ò owe anybody ní explanation kankan. That's it. You owe nobody any explanation concerning that, because kò sí big deal nínú ẹ̀, kò sí big deal nínú ẹ̀. So o owe anybody ní explanation kankan on a very good day. I understand the fact that she shared her own on social media. Shebi Dayo Amusa, also an actress like her, also did surrogacy. But she did not share her own like that. It is her story. Ìgbà tó bímọ, gbogbo wa la ṣàdúrà, inú wa dùn pẹ̀lú Dayo Amusa. Ó wá jẹ́ surrogacy o, ó wá jẹ́ IVF o, kò wá jẹ́ IVF o, wọ́n bá gbé ní o, wọ́n ò bá gbé ní o. Story ní gbogbo yẹn, àbá nìyẹn. So far tí ò ń ṣe pé bóyá ó lọ ra ọmọ lọ́dọ̀ àwọn baby factory. Ayé ti lajú. Tó bá ní titi ẹ easily, má jẹ́ kí n tàn ẹ́, kò easy fáwọn ẹlòmíì o. Àwọn obìnrin míì ń jẹ ìyà ní fertility issue. Fertility issue ló ń jẹ́ kí obìnrin míì tó di ẹni tó ń fẹ́ ọkọ, tó ń lọ ilé ọkọ lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin lórí ọ̀rọ̀ ọmọ ọmọdé yìí náà ni. Fertility issue ló ń jẹ́ kí obìnrin lọ fẹ́ ẹni tí ò yẹ kó fẹ́, ló ń jẹ́ kó máa tójú bọ ilé kiri, tó end up síbi tí òun fúnra ẹ̀ Òwò ọmọ ní fertility issue. Ó máa ń, in fact, is a big trauma fún àwọn obìnrin. Kò wá jẹ́ kó àwọn obìnrin yẹn náà ni a máa fi máa búra wa àbí fira wa ṣe yẹ̀yẹ́. Kò tọ́ sí wa rárá àti rárá. Kò yẹ kó jẹ́ pé àwọn ọkùnrin ló máa máa correct wa lé lórí pé ká má máa fi nǹkan bẹ́ẹ̀ yẹn máa fi búra wa àbí máa fi ara wa ṣe yẹ̀yẹ́. It is an insult fún àwọn obìnrin kí ọkùnrin máa correct wa pé ká má máa fi ẹni tó bá ṣe surrogacy àbí IVF ká má fi ṣe yẹ̀yẹ́. Kò yẹ kó jẹ́ ọkùnrin lá máa correct wa, ó yẹ káwa fúnra wa. Nǹkan tó yẹ káwọn kẹ́yà àwọn opposite sex máa ṣe tá a máa bá wọn jà lé lórí ni. Ẹ mọ nǹkan tóbìnrin ń go through ni lórí fertility. When this lady shared her story, ó sọ gbogbo miscarriage. Kì í ṣe pé kò kí ń ní oyún, ó ní oyún, ó ní miscarriage. Miscarriage kì í dẹ̀ ń ṣe ọkọ èyí nìkan. Ó ti kọ́kọ́ fẹ́ ọkùnrin ẹ̀mí rí tí ò lóyún, tó ní miscarriage náà kó tó fẹ́ ọmọkùnrin eléyìí. Ó ní miscarriage, miscarriage, and both of them decided to go for surrogacy. Kò lè dá a ṣe lẹ́yìn ọkọ ẹ̀, kò lè dá a ṣe lẹ́yìn ọkọ ẹ̀. And I believe the husband's family got to do with whatever brought about the separation in her marriage. And I believe sharing the privacy of the surrogacy or no surrogacy got to do with whatever separated them. Mo feel I understood, I understand why she shared her story. I'm not going to fault her for sharing it. She has every right not to share it, but she decided to. She has every right. She owe nobody explanation kankan now. Lẹ́yìn kó post pé òun bímọ, kí gbogbo wa ṣàdúrà kí inú wa dùn sí. Tá a bá ń gossip, táwọn kan bá ń gossip lẹ́yìn àárò nínú ẹ̀ bó ló ti rọ́mọ ìkíní kan kìíní kan. So far tí ò ń ṣe wípé bóyá ó lọ ra ọmọ, ipò ṣe surrogacy o, kò ṣe surrogacy o, àbá nìyẹn. Gossip máa ṣẹlẹ̀ underground, àbá lásán ni. Ó ti gbọ́mọ ẹ̀jọ́ ní kókó. Ó wá jẹ́ IVF ló fi bí ní o, àròyún inú ẹ̀ o, ó wá jẹ́ IVF o, àbó wá jẹ́ surrogacy o, ìyẹn ò ń ṣe priority. Tí ó bá ṣe ẹ̀yẹn fún wa tó kọ̀ gbọ́mọ pé òun bímọ, a máa ṣàdúrà fún, inú wa máa dùn sí. She's one of those cool-headed actresses tí kò kì í ní scandal nínú industry yìí. And apart from even that, gẹ́gẹ́ bí obìnrin, it takes a lot fún obìnrin láti up láti ṣe IVF àbí láti ṣe surrogacy. It's not cheap. Ẹlòmíì ń wá, kò rí owó láti ṣe, ó dẹ̀ fẹ́ ṣe, ó fẹ́ bímọ láyé, ó dẹ̀ ní issue lórí fertility. It takes a lot for an African woman láti sọ pé òun fẹ́ ṣe surrogacy àbí ṣe IVF. It takes a lot. Kò sí obìnrin tí ò fẹ́ fi inú ẹ̀ gbóyún o. Mi ò sọ bóyá Western world, so I'm speaking coming back home sílẹ̀ aláwọ̀ dúdú wa. Kò sóbìnrin náà tí ò ní fẹ́ gbé oyún ara ẹ̀, tí ò ní fẹ́ ní oyún naturally, débi pé a lọ máa gúnra ẹ̀ lábẹ́rẹ́ IVF. It's a very tough process and it is not cheap. Both surrogacy and IVF is not cheap, it's expensive. And mentally, it is draining. It is draining mentally. That's why it is advisable If you are going to do that, you have to be with your partner because it is draining mentally. Ẹ mọ process tó fi ń ṣe. Ẹlòmíì ń ṣe IVF, ó wá owó IVF yẹn, ó ṣe, ó successful, ó tún ní miscarriage nǹkan. Ìyẹn tún kọ́. Tó o máa dúpẹ́ tiẹ̀, tí o bá ní ti tiẹ̀ naturally, dúpẹ́. Ìwọ tó ń ṣe IVF gan tó o rí ṣe láyọ̀, dúpẹ́. Ìwọ tó ń ṣe surrogacy gan tó o rí ṣe láyọ̀, dúpẹ́. IVF tó o ṣe yẹn, ẹlòmíì ẹ̀ẹ̀kẹta àbí ẹ̀ẹ̀karùn-ún òun ló tó rí bí, ló tó dúró. Àbí ẹ̀mọ́ kan tó ń pè ní IVF ni wọ́n ti fertilize ẹ̀ nínú kinní, wọ́n wá transport ẹ̀ sí inú ẹ̀ nígbà tó ti dọmọ tán. Ewu miscarriage ò tí fò ẹ̀, ewu miscarriage ò tí. Ẹlòmíì ń ṣe lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀márùn kó tó rí, kó tó dúró, kó tó rí bí láyọ̀. Ó mọye tó ti ná ni. Do you know how draining that is? Gúnra ẹ̀ lábẹ́rẹ́ back and forth. It's not easy láti ṣe, kì í ṣe process tó easy. Surrogacy ọ̀hún náà kì í ṣe process náà tó easy lọ títí. Ó wà draining mentally and it is not cheap. So it takes a lot for a woman to opt to do either of that. For us to now think tí wọ́n bá ṣe tán o, bóyá wọ́n wá ó wá ní explanation èyí tó ń ṣe àbí ìdí tó fi ṣe, wọn ò anybody explanation. Kó ti gbọ́mọ jó ni. Kò sóbìnrin tí ò fẹ́ ní oyún tiẹ̀ naturally, kó bí naturally. Bẹ́ẹ̀ lòmíì ṣe, ẹlòmíì ń tu owó IVF jọ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ń tu owó surrogacy jọ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí ò ní pé tó dẹ̀ fẹ́ ṣe é. So ó rí ṣe successfully yẹn, ẹ kíkó owó ọmọ kò yín ṣe process tó easy lọ títí, kì í ṣe process tó easy lọ títí, kì í dẹ̀ ń ṣe nǹkan tá a máa fi máa búra wa àbí fira wa ṣe yẹ̀yẹ́. Our marriage, the separation, honestly, I don't even know how to go about it because ó jẹ́ nǹkan tó dùn àwọn, ó dùn àwọn èèyàn, ó dùn èmi gan. She's one of those actresses that I really like. Very quiet. Ṣé mo being a blogger, wàá mọ àwọn actresses jẹ́ pé kò sínú oṣù kan kán má ní scandal. Not like this woman. Not like her at all. I saw clips when a woman came out and said she is the family, probably the elder sister of her estranged husband. Tí yẹn náà bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kò ní womb, kò nínú, kò ní womb, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ó ṣe kinní kan, kò ṣe kinní kan. Tí yẹn sọ nonsense. Ó wá ti jábọ́ tán nínú clip yẹn. Mi ò fẹ́ gbé clip yẹn ni because I don't want it. In fact, gbogbo ọ̀dọ̀ àwọn blogger tí mo ti ń rí, mo láti máa pè wọ́n personally pé ẹ delete ẹ, ẹ má trend, ẹ má jẹ́ kó trend, kì í ṣe nǹkan re. Ìdí tèmi ò ṣe gbé fídíò yẹn sí bíbá yìí nìyẹn, clip yẹn. Mo láti máa pe àwọn orí page má ti rí tí mo tó jẹ́ pé blogger o, mo láti máa message wọn personally pé ẹ jọ̀ọ́, ẹ delete kìíní, kì í ṣe nǹkan tó yẹ kó trend. Even the woman, ó mọ̀ pé òun fuck up, ó ti jábọ́, ó ti jábọ́ dé ibì kan. Bóyá wọ́n feel pé ibi tóun ti ń sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn máa support rubbish orí burúkú tóun ń sọ, torí kò yé mi, because ó ti jábọ́ tán before kó tó wá rí pé, ah, òun ti jábọ́. Reaction tó expect kó rí kò rí i, ló wá ti wá, ó wá fẹ́ máa ṣe damage control nígbà tó o ti jábọ́, tó o ti sọ̀rọ̀. Obìnrin ẹgbẹ́ ẹ dẹ̀ ni, obìnrin ẹgbẹ́ ẹ òun ni, kò ní womb, kò ṣe gbá, kò ṣàgbọ̀n, kíní kan kíní kan, kò ní womb, ló ní miscarriage, ló ní oyún, ló ní miscarriage, kò dẹ̀ ní womb ẹ, kò ní womb. Ọmọ yín dẹ̀ fẹ́ níṣu lọ́kà, kò ní womb. Àbí ṣé ẹni tí ó bá ní womb ń lóyún tó miscarriage ni? You shall need to be pregnant before you can have a miscarriage.
Àbí will miscarriage happen without the pregnancy? And where will the pregnancy be? Is it not inside the womb? It's going to be inside the womb. Ó ti jábọ́ tán, saying all sort of things. Mi ò sọ bóyá àwọn àtọkọ ẹ níṣu o, bóyá ẹnu ẹ gbó o, bóyá ó ń bú ọkọ o, mi ò mú whatever tán bá máa ní díjà, but tí pé kò ní womb yẹn tọ́lọ́mọdé yẹn, ti fertility issue tó níyẹn, nǹkan tẹ́ máa fi máa bù kọ́ nìyẹn. Ó wà annoying pé obìnrin ni yín, àgbàlagbà dẹ̀tún ni yín. Ẹ gbogbo nǹkan ẹ lè fi nǹkan ẹ̀mí o, ẹ lè sọ nǹkan ẹ̀mí o, bóyá wà tí ó wù tó dáa o, bóyá nǹkan ẹ̀mí o, bọ̀ pé tó wá jẹ́ pé ti fertility issue yẹn ló wá jẹ́ nǹkan tí ẹ wá fi ń bú àbí, rárá o, rárá o, rárá àti rárá. No, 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 that is unacceptable coming from a woman like her. Unacceptable, unacceptable. Ó nídìí tọ́mọ yín ṣe fẹ́ náà, ó dẹ̀ nídìí tí ọmọ yín ṣe go ahead pẹ̀lú ẹ̀ pé káwọn ṣe surrogacy tí wọ́n ṣe. He knows what he's doing. He's an adult. Kì í ṣe àbúrò yín àbí whatever yín, kì í ṣe baby, adult ni. Ó mọ̀ kó tó fẹ́, ó ṣàmọ̀, ó dẹ̀ agree pé káwọn ṣe, torí kò ń ṣe pé bóyá surrogacy ò ṣe nǹkan tó lè lọ dá ṣe lẹ́yìn kọ́kọ́ ẹ má mọ̀. IVF ò ń ṣe nǹkan tó lè lọ dá ṣe kọ́kọ́ má mọ̀, torí hospital tó ti fẹ́ ṣe tàbí doctor tó fẹ́ ṣe fún ẹ, ó máa sọ fún ẹ. O need láti wà pẹ̀lú partner yẹn because they know what it takes. It is very draining. Bíbẹ̀rẹ̀ ẹ̀kọ́ ní ìṣòro, during it gangan ní ìṣòro máa ń wà. Ó wà, àbúrò wọn ò kí ń ṣe baby. He knows what he is doing. After all, ìjọ tó rí tó pàdé Bíọ́lá kọ́ ni actress Bíọ́lá kọ́ ló marry ẹ̀. I'm sure they dated for a while before they got married. Probably when she posted it or when she shared it, probably nǹkan táwọn èèyàn ń sọ, bóyá àwọn tó close mọ́ wọn, tó mọ̀ wọ́n, àbí comment àwọn ènìyàn, àbí àwọn tó mọ̀ wọ́n, bóyá nǹkan tó get, but his family got to do with it. I think the family of the guy does not really support him marrying her in the first place, apart from her fertility issue that she had with her husband in her marriage. I think aside from that, ó dà pé àwọn family bọ̀bọ́ yẹn, wọn ò really fẹ́ káàbúrò wọn fẹ́ ẹ in the first place. Wọn ò fọwọ́ sí fífẹ́ wọn tẹ́lẹ̀ rí kó tó di wípé bóyá wọn issue tí wọ́n ní lórí tọmọ bíbí, wọn ò fẹ́, wọn ò fọwọ́ sí tẹ́lẹ̀ pé kó fẹ́ ẹ. So ní nǹkan báyẹn tún wá ṣẹlẹ̀, bóyá ó pẹ̀lú, ó máa pẹ̀lú, or probably the husband was against her sharing that intimate part of their life. I mean the story o, the story of the conception of the baby and everything o. Kì í ṣe wípé bóyá bó ṣe announce pé òun bímọ yẹn, ó lè jẹ́ pé bí a story tó share, òun ní miscarriage lẹ́ẹ̀mẹ́ 100, òun ṣe kinní kan kinní, bóyá gbogbo yẹn ni bọ̀bọ́ yẹn feel, ni ọkọ feel pé ó ti share too much, ó ti pọ̀ jù. The guy might be a very private person, but he knows fully well when he married a public person, because she's a celebrity. Celebrity, literally all their lives are literally outside, though the one that they want you to see anyway, because kò sí anybody tó lè lọ sí ilé ẹ̀ kó lọ drag ẹ̀ bọ́ta. Dayo Amusa lo surrogacy now. Kò sí anybody tó fẹ́ lọ sí ilé ẹ̀ kó lọ drag ẹ̀ bọ́ta pé kó wá sọ fún wa bó ṣe ṣe surrogacy now. No, dọ́là kò sọ fún wa. Ṣùgbọ́n ó jẹ́ ayọ̀ pé òun bímọ, gbogbo wa a ṣàdúrà fún òun ló gbé o, òun kọ́ ló gbé o, ìgbà kan o, àwo kan o, àmọ́ ní gbogbo yẹn so far tí ò ra ọmọ lọ́rọ̀ àwọn baby factory. So let's normalize surrogacy and IVF. Let's normalize it.
Ojú ti wà, ojoojúmọ́ ni different technology ń jáde. It's not something to be used. It's not a joking thing. It's not an abusive thing láti máa fi máa búra wa àbí ká máa fi look down on ourselves. Kì í ṣe bẹ́ẹ̀ rárá rárá. Ojú ti làjú gbogbo yẹn lọ. Tó bá ní titi ẹ easily, má rò pé bó ṣe ṣe tiẹ̀ easily ẹ náà ni gbogbo everybody rí easily. Má dẹ̀ fi yọ wọ́n, má fi yọ wọ́n. I remember before Dayo Amusa gave birth that tó ní issue kan tí kí ló ti ń pẹ́ nìyí, tó wá fi bú u wípé àgàn ni, kò rọ́mọ bí pàgàn ni. Gbogbo àwa obìnrin abiyamọ àgbáyé la bọ́ọ̀ta tá a jà fún pé àá, báwo lobìnrin ẹgbẹ́ mi ṣe máa fi láṣẹ máa fi ọmọ bíbí bú mi láti máa pè ní àgàn? Ta ni ò fẹ́ lóyún tiẹ̀ tí ò fẹ́ bí i? Tó bá bí titi ẹ easily, tó bá rí titi ẹ kán tó dúró ẹ, ó ti ní ẹlòmíì ń wájú ẹ lọ. Má rò pé bó ṣe ṣẹlẹ̀ fún ẹ náà ló ṣe ṣẹlẹ̀. Má rò pé olórí méjì. Má rò pé ìwọ ló mọ̀, ìwọ ni saint, ẹni yẹn ni sinner, ẹni yẹn ni kò mọ̀, ìwọ ló mọ̀, ìwọ lè yan re, ẹni yẹn ò ń ṣe yan re. If you hear stories about fertility táwọn obìnrin èmi ń go through, in fact, ìwọ gan-an wàá tún wàá káàánú wọn, wàá káàánú wọn. Àti ṣe surrogacy àbí IVF is not easy. It is not easy. Kò rọgbọ bẹ́ẹ̀, kò rọgbọ bí natural conception ṣe rọgbọ, kò rọgbọ bẹ́ẹ̀, kò rọgbọ bẹ́ẹ̀ rárá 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 rárá. Oh really, it is very painful with the separation of her marriage. Very painful. Ṣọwájú wá di single mother ni. Òun lè máa feel pé òun gbé àwọn èèyàn wá, wọ́n ń share àwọn intimate side wọn, kóun náà share ti tòun, trauma tóun go through, nǹkan tóun fòjá, bóun ṣe bímọ. I believe that's exactly what brought issue in that her marriage. There are some things that you don't need to share. We already know. Let us gossip. Within a week, something else will happen. Tá a máa máa sọ ẹ. I'm speaking as a blogger. Iṣẹ́ wa ni, ṣe mọ̀ pé àwa a máa ṣe gbéborùn. We will talk. A máa ṣe gbéborùn yẹn. Week kan ní àbí 5 days. Another thing tún máa tún ṣẹlẹ̀ tá a tún máa mẹ́nu gbọ̀ yẹn. Normalize some things that you don't need to bring it or to share. We already know. Bó o bá sọ fún wa tẹ́lẹ̀ pé surrogacy ni, a mọ̀ pé surrogacy ló fi bímọ. Àròyìn inú ẹ̀ náà. A mọ̀ pé surrogacy ló fi bí. Ó ní láti wá tún máa ṣàlàyé ẹ̀ fún wa. A ti mọ̀ already. A ti mọ̀. So kúkú leave us to continue rather than coming out to be sharing what your husband is not comfortable with, to put his business out there. Àbí his family, àbí his friends, whatever it might be. At the end of the day, àwọn obìnrin, ẹ má jẹ́ ká máa fi surrogacy àbí IVF bíbímọ ká máa fi yọ ara wa. Rárá rárá, kò wá, kò dáa. Ìwà abú nìyẹn. Let's move on, guys.
Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mummies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that
I can even show you when you buy it that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. We can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mummies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials, beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin leléyìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbẹ men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn eléyìí o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style apá tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband. Buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.